Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Wa ba'du, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin wọn yálà pẹ̀lẹ́ jùlọ, lẹ́yìn tí a ti dúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, bákan náà tí a tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run Ọba lékẹ́lá yìí fún òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀yin wọn lákèlé jùlọ, a kí wa wípé a kú iṣẹ́ ọrẹ, a kú ìfarasí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Abẹ́ Ọlọ́run bá nú àánú rẹ̀ wípé kó jẹ́ kí a bá gbogbo ìpọ̀pọ̀ ṣìṣì yìí, kó jẹ́ kí a bá ibi tó lérè, bihawlihi wala hawla wala quwwata illa billah. Ẹ̀yin wọn lákèlé jùlọ, ohun tí ó gbé wa wá láti pé kí a wá ṣàlàyé ọ̀rọ̀ kan tí arákùnrin kan tí ó sọ, eléyìí tí ó ṣe wá ní kàyéfì púpọ̀ wípé ǹjẹ́ kí ní ṣẹlẹ̀ báyìí, irú àwọn ọ̀rọ̀ wo tí wá leléyìí, níbo làwọn èèyàn yìí ti ń gbọ́ irú àwọn ọ̀rọ̀ tí wọ́n ń tú jáde yìí, tí ń jẹ́ ọ̀rọ̀ ṣìnà, tí ń jẹ́ ọ̀rọ̀ tó jìnnà sí mímọ̀. Ẹ̀yàn alákẹ́lẹ́ jùlọ, àwọn nǹkan yìí ò ṣèyàn ní kàyéfì rárá. Èyí tó sì fà á tí ò fi ṣe wá ń kàyéfì náà ni wípé anábì náà ti sọ sallallahu alayhi wa alihi wa sallam nínú ẹgbà wá eléyìí tí ó wà ní sọ̀yí Muslim tí Abu Hurairah gbé wá látọ̀dọ̀ anábì sallallahu alayhi wa sallam wípé sayakunu fi akhiri ummati unasun, yóò wá nígbẹ̀yìn ayé àwọn èèyàn kan. Ẹ̀wọ̀n tánàbí sọ sallallahu alayhi wa alihi wa sallam, anábì ní yóò wá o nígbẹ̀yìn ayé àwọn èèyàn kan tó ṣe wípé yuhaddithunakum, ẹ máa bá wọn tí wọ́n máa gbéra wọn sípò mímọ̀, ẹ máa bá wọn tí wọ́n máa gbéra wọn sípò ẹni tí ó máa táwọn mùsùlùmí sọ́nà, ẹ máa bá wọn lẹ́ni tí ó máa dún pé àwa láká wọn mùsùlùmí lẹ́sìn. Yuhaddithunakum, ẹ máa rí wọn tí wọ́n máa sàwọn gbólóhùn kan fún yín. Kí làwọn gbólóhùn yìí? Anabi sallallahu alaihi wasallam sọ wípé àwọn gbólóhùn tẹ́ máa bá lórí àwọn arákùnrin yìí àbírú àwọn èèyàn bẹ́ẹ̀, ó náà ní àwọn gbólóhùn tó ṣe wípé ma lam tasma'u antum wala aba'ukum, gbólóhùn tó ṣe pé ẹ̀yin gan fúnra yín ẹ̀ gbọ́rù rẹ̀ rí, àwọn bàbá yín tó ṣáájú ń bí Ìsìláàmù àwọn gan sọ́rù rẹ̀ rí. Allahu akbar kabira. Abu Hurairah ló gbàdí sí wa o. Abu Hurairah ò gbọ́dọ̀ gbárù gbólóhùn báyìí wá káwọn èèyàn má kórìíra rẹ̀. Abu Hurairah ò gbọ́dọ̀ gbárù gbólóhùn báyìí wá káwọn èèyàn má kórìíra rẹ̀, torí pé ẹ̀gbà wa tó gbà wá yìí, ẹ̀gbà wa tó tako àwọn aláìmọ̀kan ni tí wọ́n ń gbéra wọn sípò mímọ̀, ẹ̀gbà wa tó tako ìsọkúsọ ọ̀rọ̀ ni eléyìí táwọn èèyàn ń pè ní mímọ̀, tó ń pè ní ìwádìí research irọ́ lásán eléyìí tí ò tiẹ̀ ní ìmọ̀ kankan nínú. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé wọ́n ní sayakunu fi akhir ummati, wọ́n ní yóò máa wá nígbẹ̀yìn ayé unasun, yóò máa ṣẹlẹ̀ sáwọn àlùmọ̀ mi, àwọn èèyàn kan tí ó máa dìde ń bẹ̀. Kí ni ìdìde wọ́n fẹ́ ṣe fún àlùmọ̀? Ǹjẹ́ kí ni wọ́n máa bá àwọn àlùmọ̀ sọ? In tí ó máa sọ náà ni pé yuhaddithunakum, in tí ó máa sọ ni pé àwọn gbólóhùn tó ṣe wípé ma lam tasma'u antum wala aba'ukum, in tó ṣe pé yín fúnra yín ẹ̀ gbọ́rù rẹ̀ rí. Ṣe rí báyìí, ẹ̀yin gan fúnra yín ò gbọ́rù ẹ̀ rí, kódà àwọn bàbá yín gan ò gbọ́rù tí wọ́n bá ń sọ rí. In táwọn arákùnrin yín sọ, in táwọn èèyàn yín ó máa sọ, ẹ̀ gbọ́rú ẹ̀ rí, àwọn bàbá yín náà ò gbọ́rú ẹ̀ rí. Ẹ̀yin ọlá kele jùlọ, kí lànà bí wàá sọ sallallahu alaihi wasallam? Ànábì ní iyyakum iyyahum wa iyyakum. Ànábì ní sallallahu alaihi wasallam iyyakum wa iyyahum, mo kìlọ̀ fún yín o, mo kìlọ̀ fún yín o, ẹ ṣọ́ra yín, kẹ́ sì ṣọ́ra yín lọ́dọ̀ wọn, ẹ ṣọ́ra yín kò bí àwọn aláìmọ̀kan yìí. Bákan náà kẹ́yìn náà sì ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín lọ́dọ̀ wọn. Ìyẹn lákèlé jùlọ, kí làwọn ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ? Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ní kó ní hadithi eléyìí tí alimami Bukhari tí wọ́n gbé wá nínú sahih wọn, àwọn nìkan kọ́ ló gbẹ̀gbẹ̀ wá yìí wá, alimami Bukhari nìkan kọ́, àti ẹ̀mọ́ tí Bukhari ṣe fún arákùnrin yìí àtàwọn ẹ̀mẹ̀wá rẹ̀. Alimami Bukhari, ẹ̀gbọ́n táwọn olùmọ̀sán pa rẹ̀ ni wọ́n ní lawa aasha li Bukhari fi sahaba lakana aya.
Kánà alimami Bukhari kánà ó ṣẹ̀mí láàrin àwọn sàábí ànábì ní làkánà àyà, àmì tó tóbi ní Bukhari ò bá jẹ́, torípọ́ Ọlọ́run bá ṣàánú rẹ̀ púpọ̀. Alimamu Muhammad bin Ismail bin Ibrahim bin Bardizba al-Ju'fi al-Bukhari, Abu Abdullah, alimamu al-Bukhari. Kódà alimamu Abu Mus'ab, àfáà yìí nínú àwọn ògbóǹtarìgì onímọ̀ àdìsí àti fíkíù ni. Àfáà yìí sọ wípé ó ní law nazarta ila al-Bukhari wal-Imam Malik, kánú bá wo Imam Malik àti Bukhari ni, ó fẹ́ lè sọ pé àwọn méjèèjì wípé bákan náà ni wọ́n níbi ìmọ̀ àdìsí àti ìmọ̀ fíkíù. Imam Bukhari nìyẹn o. Nígbà téèyàn bá ti mọ bẹ́ẹ̀ nìkan ti ẹ̀rì mọ̀ tó, kò sí bí ó ṣe ní máa wúwìí kú yín pa rẹ̀. Ẹ̀yọ́ lákèlè jùlọ. Ó ní Al-Imam Bukhari ó gbẹ̀gbà wá kan wá, ẹ̀gbà wá wípé la tasubbu ashabi, ẹ má bá wọn sàbẹ̀ mi débi tí ẹ̀gbà wá yìí dé. Eléyìí tí ó rújú ni pé Al-Imam Bukhari nìkan kọ́ ló gbẹ̀gbà wá yìí wá. Al-Imam Bukhari rahimahullah, àwọn nìkan kọ́ ni wọ́n gba ẹ̀gbà wá yìí wá. Àwọn tó ṣáájú, àwọn tó yàtọ̀ sí Al-Imam Bukhari gbà wá, wọ́n gbé wá, wọ́n gbé jáde. Kí ló wá dé tẹ́kí Imam Bukhari nìkan ló wá fà lọ́rùn? Ẹni ẹ ń bẹnu Bukhari o, ń bẹnu Bukhari o. Ẹni ẹ Bukhari tó wá di pé yóò tún kọ́kọ́ ṣe istikhara náà kó tó kọ ẹgbà wá àdìsí rẹ̀ kalẹ̀. Ẹ̀rá kele jùlọ. Àwọn olùmọ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ gbà. Àwọn pákọ́ náà olùmọ̀ ti ẹ̀ gbà pé ṣọ́rọ̀ kó ṣe istikhara bí ó ṣe ṣó fẹsẹ̀ ní lọ́dọ̀ Al-Imam Bukhari tó bá tiẹ̀ wá ṣe. Ẹ̀yin wọn lákèlé jùlọ, ǹjẹ́ kí ló tako tó ṣe? Náà dá mi lóhùn, kí ló tako tó ṣe? Ṣèbí táwọn bí náà wulẹ̀ sallallahu alaihi wasallam, kama akhraja ashabu sunan, ege ìtọ́gbó alátọ̀dọ̀ Jabir bin Abdullah, wọn náà nípa Ànábì sàlámù kan wọn wípé táwọn bá fẹ́ ṣe, táwọn bá fẹ́ pinnu lórí ọ̀rọ̀, káwọn ṣe istikhara lórí ọ̀rọ̀ yẹn, kọ́lọ́n bá lè kẹ́lá lè táwọn sọ́nà. Ibẹ̀ kọ́lá tiẹ̀ ń lọ lónìí. Òun náà ní wípé gbólóhùn àdìsí la tasubbu ashabi, ẹ̀yin wá ní téèyàn bá gbé sínú làákàyè, téèyàn bá wà zánà rẹ̀, tó bá ṣòṣùwọ̀n rẹ̀ nínú làákàyè, èyí ó rí i pé ọ̀rọ̀ yẹn ó kòkó ó takò làákàyè. Ìlàkàyè ta ni ló takò? Ṣé làákàyè tọ̀dọ̀ tí yín àbí làákàyè ta ni? Yóò takò làákàyè yín náà tẹ́lẹ̀, torí pé ìfẹ́ nú òun náà lè fi ń sin lọ́hùn, torí pé ìfẹ́ nú òun náà lè ń tẹ̀lé. Gbogbo ẹni tí ìfẹ́ nú bá ti ń jẹ́ ní ti ń darí rẹ̀, àwọn ọ̀rọ̀ ànábì ó máa takò làákàyè rẹ̀, àwọn ìgbà wa tó wá látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam yóò máa takò làákàyè lọ́dọ̀ọ́rú ẹni bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tí àwọn olùmọ̀sọ ni Al-Imam Malik bin Anas, wọ́n ní wípé wọ́n ní idha jaa an-naqlu batala al-aqlu, wọ́n ní tí ọ̀rọ̀ wa dé wá látọ̀dọ̀ ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní kò sí tó ń tún jẹ́ pé ká tútù làákàyè bọ́ mọ́, àmọ́ ìlàkàyè ló ń darí ìtọ̀dọ̀ ti yín, àwa wù yín, ìfẹ́ inú yín òun náà ní darí yín, òun náà ló fà á tí ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam yìí àtàwọn ọrú rẹ̀ tí fi ń takò làákàyè ti yín. Ìlàkàyè lẹ́yìn wá ń tìbọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀gbọ́n tí Ali bin Abi Talib sọ ni radiyallahu anhu àrùdá, eléyìí tí alimami Abu Dawud gbé wá nínú sunan wọn, alimami Abu Dawud Sulaiman bin al-Ash'ath al-Azdi as-Sijistani ay as-Sijizi tí wọ́n sọ, wọ́n gbẹ̀gbẹ̀ wáyé wá. Alimami Abu Dawud sọ wípé wọ́n ní nígbà tá Abu Dawud, alimami Abu Dawud gbẹ̀gbẹ̀ wáyé wá, eléyìí tó fẹsẹ̀ rìn lọ́dọ̀ Ali ibn Abi Talib. Ali nígbà tó rọ ọ̀rọ̀ Ìsìlámù títí, Ali ibn Abi Talib nígbà tó rọ ọ̀rọ̀ Ìsìlámù títí, ẹ̀gbọ́n tó sọ ni, ó ní laukana kánọ́lọ́wọ́n bá lékẹ́lá ó mọ Ìsìlámù lórí ìlàákàyè ni, kánọ́lọ́wọ́n bá mọ Ìsìlámù lórí ìlàákàyè ni, kánọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala ó mọ Ìsìlámù lórí ìlàákàyè ni. Ó ní kíni? Ó ní làkánà asfalul khufi awla bil mashi min a'la. Ó ní àtẹ́lẹsẹ̀ bàtà kúfù téèyàn fi ń kírun lèyìn ò bá máa ṣe kíni, lèyìn ò bá máa fomi pa nígbà tí bá ń sàlù àlá, àmọ́ Ọlọ́run bá ní ká fi omi pa òkè rẹ̀. Ẹgbọ́n tí Ali ibn Abi Talib sọ, ó ní laukana dínú bìráyì, ká ní wọ́n mọ Ìsìláàmù lórí làákàyè, ìlàkàyè yẹn lẹ́yìn wá ń tìbọ̀ rẹ̀ sìn lọ́wọ́ ni ẹ tí ẹ bá gbé sínú làákàyè ìyẹn rí pọ́rọ̀ ọ̀rọ̀ yẹn ànábì kan ló wí. Ìlàkàyè, Allahu akbar kabira, ọ̀rọ̀ làákàyè, a sọ pé làákàyè kò bùkátà, àmọ́ tá à ń sọ ní wípé ìlàkàyè kọ́lá máa fi wo èwo ló péye nínú ọ̀rọ̀ Ọlọ́run, èwo ló péye nínú ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Kí ẹ bá ìsọ̀lẹ̀ kan pẹ̀lú Imam Malik sọ wípé idha jaa an-naqlu batala al-aql, tí ọ̀rọ̀ bá dé látọ̀dọ̀ Ọlọ́run bá ànábì sallallahu alaihi wasallam, kò gbọ́dọ̀ ti sípẹ́ tún tí làákà ìbọn mọ́. Hadith la tasubbu ashabi, Ẹni yẹn pé gbàtẹ́gbàtẹ́ bá gbé sínú làákàyè, èyí ò rí wípé Ọlọ́run ọba àlekè ọlá, ànábì sallallahu alaihi wasallam, àwọn sàábé bò ló ti máa bá àwọn sàábé wí wípé látẹ̀súbù àsàábé àtẹ́pọ̀ àwọn sàábé náà ní bá sọ̀rọ̀, ṣé àwọn sàábé ò tún máa wá búra wọn ni àbí bò wá ni? Àbí àwọn táwọn ń bọ̀ lẹ́yìn láwọn máa bá àwọn sàábé? Ẹ̀yin ò ká oríṣiríṣi táwọn èèyàn ń wí pa àwọn sàhábà ànábì sallallahu alaihi wasallam. Àwọn sàábé gangan fúnra wọn kọ́lá ànábì ń bá wí, àwọn tí ó wà lẹ́yìn wọn bírú tiyín báyìí àti irú mùdírù táwọn náà ń fi àwọn sàábé ànábì tí wọ́n fi wọ́n ta yín ẹ̀yìn alákèlé jùlọ, tí wọ́n ń sọ pé àbúrò ẹ̀rọ alátẹnujẹ ẹ̀tẹ̀ tí wọ́n ń dìfẹ́ǹdì mùdírù lórí ọ̀rọ̀ pé ó tutù, pé torí pé ó tutù ó lè mú túmọ̀ méjì wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni gbólóhùn ó tutù lè mú túmọ̀ méjì wá, àmọ́ gbólóhùn alátẹnujẹ ńkọ́? Alátẹnujẹ tí mùdírù pé sàábì ànábì ńkọ́? Àbí ìyẹn náà tí ní túmọ̀ míì. Alátẹnujẹ lè ní túmọ̀ tó dáa, ó lè jẹ́ alátẹnujẹ lè jẹ́ kí ni, ó lè jẹ́ tàòsíkù, ó lè jẹ́ ìgbóyín rírì fẹ́yàn. Látara délé, ẹ yé dìfẹ́ǹdì irọ́ lásán, ẹ yé dìfẹ́ǹdì irọ́ lásán, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi àti lọ òní wípé ànábì ń bá wọn sàábì rẹ̀ wí wípé látẹ̀súbù àsáábí, kó lè máa jẹ́ ìkìlọ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn wọn, káwọn sàábé náà lè máa gbọ́ ní ìkìlọ̀, kọ́dẹ̀ lè máa mú ọ̀rọ̀ yìí lọ bá wọn tó ṣe wípé wọ́n wà lẹ́yìn àwọn sàhábà. Ẹ dákun, tí ànábì sallallahu alaihi wasallam bá fẹ́ káwọn èèyàn fáwọn sàábé òun tayín, tí ò bá fẹ́ káwọn sàábé òun, tí ò bá fẹ́ kí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, ṣé bó o lọ̀rọ̀ yẹn tánàbí fẹ́ sọ, bó ni ó ti dọ́dọ̀ àwọn tí ó wà lẹ́yìn àwọn sàhábà? Ṣùgbọ́n àwọn sàábé náà ni ó sọ fún, gẹ́gẹ́ bó ṣe ń sọ fún wọn nínú ẹgbà wá ilé tó fẹsẹ̀ nílẹ̀ dọ́dọ̀ ọ̀rọ̀ wípé ó ní hubbul ansar minal iman wa bugdul ansar minal nifaq. Àwọn wo náà mi ń sọ̀rọ̀ rẹ̀? Ṣùgbọ́n àwọn ansọ́rí náà ní ń sọ̀rọ̀ rẹ̀. Ń sọ wípé gbogbo ẹni bá kórìíra àwọn ansọ́rí, ìkórìíra wọn nínú ìwà mùnáfìkì ló jẹ́. Gbogbo ẹni bá sì nífẹ̀ẹ́ àwọn ànsọ́rí, ìnífẹ̀ẹ́ wọn nínú ìmánì ló jẹ́. Ẹ̀rọ lákèlè jùlọ. Látara délé jẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀, kẹyẹ tí làkà ìbọ̀rọ̀ ẹ̀sìn, torí pé ìrìnàjò tẹ́ ẹ̀ rìn yìí ìrìnàjò sọnù ni. Ànábì dẹ̀ ti kìlọ̀ fún sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí alimami Ahmad ṣe gbọ́ nínú musnad wọn, wọn ní khatta Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì fa ìlà kan tó lọ gẹ́gẹ́, wa khatta khututan an yamini wa an shimali, Ànábì wá fa àwọn ìlà kan sọ́tún, ó fa àwọn kan sósì sallallahu alaihi wasallam. Ó ní ṣé wàá rà àwọn ìlà tó ń fà tó jáde láti ilé tó lọ gẹ́gẹ́ lọ́tún àti ilé tó ń fà sósì yìí, wọ́n ní wàhálì subul, ojú ọ̀nà sọnù làwọn eléyìí. Wa ala kulli sabilin Shaitan yad'u ilayhi, lórí ojúpọ̀nà kankan ní ṣàìtọ́nù bẹ́ẹ̀ tí ń pa àwọn èèyàn síbẹ̀. Mo rò pé yíwa ẹ̀yin wá ń gbọ́rọ̀ ànẹ́bí, ẹ̀ ń gbé sí làákàyè. Ìlàkàyè mélòó lẹ́yìn ní? Ẹ dákun, ìlàkàyè mélòó lẹ́yìn ní lẹ́gbẹ̀ẹ́ Al-Imam Bukhari? Imam Bukhari nìkan kọ́ ló gbẹ̀gbẹ̀ wá yìí wá, àwọn tó gbé wá yàtọ̀ sí Al-Imam Bukhari wọ́n pọ̀. So ẹ̀yin wá gbọ́n ju gbogbo àwọn tó gbà wá lọ. Náà ẹ̀yin gbọ́n ju gbogbo àwọn tó gbà wá lọ, gbogbo àwọn tó gba látẹ̀súbà sàábí, ẹ̀yin gbọ́n ju gbogbo àwọn àyímọ̀ tí wọ́n gba látẹ̀súbà sàábí tí wọ́n gbé wá, ẹ̀yin gbọ́n ju wọn lọ, torí pé ìmọ̀ tí ń ju ìmọ̀ tí wọ́n lọ. Ẹ̀rá pèlè jùlọ gbólóhùn látẹ̀súbà àsàábí, Al-Imam Bukhari nìkan kọ́ ló gba ẹgbẹ̀ wá yìí wá, Al-Imam Abu Muslim náà gbé wá, Al-Imam Abu Dawud gbé wá, Al-Imam Tirmidhi gbé wá, Al-Imam Ibn Majah gbé jáde, Al-Imam Ahmad gbé jáde, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin wá nímọ̀ ju Bukhari lọ, ẹni mọ̀ ju Muslim lọ, ẹni mọ̀ ju Abu Dawud lọ, ẹni mọ̀ ju Tirmidhi lọ, ẹni mọ̀ ju Ibn Majah lọ, ẹni mọ̀ ju Imam Ahmad lọ. So gbogbo àwọn àyímọ̀ yìí ni wọ́n ṣe àdápa irọ́ láti purọ́, láti ṣàfitì ọ̀rọ̀ tánà bí òsọ sọ́dọ̀ rẹ̀. Kí ló ń ṣe yín ná? Ẹ lọ báralẹ̀ púpọ̀, ẹ lọ báralẹ̀ púpọ̀. Ìmọ̀tẹ́ ń sọ tẹ́ ẹ fẹ́ máa gbé jáde yìí, kò sí mímọ̀ náà ńlẹ̀ náà. Ṣèbẹ́yìn náà kan náà lẹ sọ wípé àdìsí gọ̀ríb, ìtumọ̀ ní pé àdìsí gọ̀ríb yẹn ó túmọ̀ pé àdìsí yẹn kò lálàáfíà, torí pé gọ̀ríb ẹ̀ ń lo ìsìlá lọ̀gọ̀wíyà fáwọn fún kíni, fún kọ̀wà nínà ìsìlá àdìsíyà. Ẹ̀dẹ̀ ń pẹ́rẹ́ lóní mímọ̀, ìmọ̀ tí wọ́n ń bẹ́ ńlẹ̀dà nígbà tẹ́ lè tú common hadith gọ̀ríb, ẹ̀ lè túmọ̀ rẹ̀, ẹ̀ lẹ́ ń da gbogbo ẹ̀rú, ẹ̀ lẹ́ ń fìfẹ́ ẹnu lẹ́ fi ń da gbogbo ẹ̀rú. So látẹ̀súbù àṣàbí, torí pé ànábì ń fi ń kìlọ̀ fáwọn sàbẹ́ ní ìkìlọ̀ tó ṣe pé àwọn tó wà lẹ́yìn wọn lànábì fi ń bá wí. Ẹ wá ní ẹ tí ẹ bá gbé sínú làákàyè, tí ẹ bá wà zánà rẹ pẹ̀lú ákìlù, èyí ò rí wípé ọ̀rọ̀ yẹn ànábì kan ló wí bẹ́ẹ̀. Ìlàkàyè mélòó lẹ ní sẹ́? Ìlàkàyè mélòó lẹ ní lẹ́gbẹ̀rú àwọn Bukhari, Lẹ́gbẹ̀rún àwọn Muslim, lẹ́gbẹ̀rún àwọn Abu Dawud, lẹ́gbẹ̀rún àwọn Tirmidhi, lẹ́gbẹ̀rún àwọn Ibn Majah, lẹ́gbẹ̀rún àwọn Alimam Ahmad. Làkàyè mẹ́rin lẹ́ni ẹ wá ní ẹ àdìsẹ́ ń bẹnu Bukhari o. Ṣé Bukhari nìkan ló gbé jáde? Bukhari nìkan ló gbé jáde? Bukhari nìkan kọ́ ló gbé látẹ̀súbù àsàhábì jáde. Alimam Bukhari nìkan kọ́ ló gbé jáde. Alimam Muslim náà gbé ẹgbẹ́ wá yìí, wọ́n gbé wá. Alimam Abu Dawud gbé wá, Alimam Tirmidhi gbé wá, Alimam Ibn Majah gbé wá, Alimam Ahmad gbé wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn ahimmatul muhaddithin, ahimmatul muhaddithun. So ẹ lọ báralẹ̀ púpọ̀, ẹ lọ báralẹ̀ púpọ̀, ẹ lọ báralẹ̀ púpọ̀. Gbogbo ń tẹ́ ń gbé gẹ̀gẹ̀ yìí kò tiẹ̀ ṣe kí ni, kò tó nǹkan kan nínú mímọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn tí mo ti sọ yìí. Kódà ẹ tó wọn láti bí ìsísọmọ tàràdélé. Ẹ ṣe sùúrù púpọ̀ o, ẹ ṣe sùúrù púpọ̀. Ibi àti lọ ni wípé àdìsí látẹ̀sùbù àṣàbí, àdìsí tó lálàáfíà ni. Ohun tó tẹ̀ tí mu tí alimọ́mù Bukhari àti Muslim ti gbé wá, ọkàn wa balẹ̀ púpọ̀. Ẹ wá ní pé ká fọkàn balẹ̀ pẹ̀lẹ́yìn, ká má fọkàn balẹ̀ pẹ̀lú Bukhari àti Muslim. Ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni? Allahu Akbar! Kí ló dé tí, Allahu Akbar kabira, ẹ máa kọjá yàrá yín, ẹ kọjá yàrá yín fa, ẹ kọjá yàrá yín fa. Àwọn Bukhari àti Muslim táwọn èèyàn ti gbé iṣẹ́ wọn tí wọ́n ti gbé yẹ̀wò láwọn olùmọ̀, àwọn olùmọ̀ gbóǹtarìgì, àwọn olùmọ̀ tó yẹ pé àpáta ni wọ́n níbi mímọ̀, tí wọ́n wò pé ah, ẹni tó kọrú nǹkan báyìí, ó ní mímọ̀ ni, àáfà ńlá ni. Ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni? Ẹ̀yin báwo? Ẹ lọ bára lẹ púpọ̀ o. Ẹ̀yin tẹ́lẹ̀ tó àdìsí gọ̀ríbù lẹ wá ń sọ pé Bukhari ẹgbà wá tó gbà wá, ẹgbà gbà wá, ó fi purọ́ má nàbì. Bukhari á purọ́ má nàbì sallallahu alaihi wasallam. Al-Imam al-Bukhari rahimahullah, mo sọ fún ilé kan, àwọn olùmọ̀ sọ pé law aasha al-Bukhari fi sahaba lakana aya. Pẹ̀lú bọ́lá ọba àlekẹ́lá ṣe kẹ́ Bukhari pé ká láàárín àwọn sàábé ló ti ṣẹ̀mí ni, àmì tó tóbi púpọ̀ ní Bukhari ó jẹ́. Ẹ jẹ́ lọ farabalẹ̀. Anábì sallallahu alaihi wasallam, gbogbo tó dẹ̀ ń ṣe yìí kò yà wá lẹ́nu, torí pé ipò tẹ́ ń gbéra yín sí, ipò tẹ́ ẹ̀ kájú ẹ̀, ipò tẹ́ ń gbéra yín sí, ipò tẹ́ ẹ̀ kájú ẹ̀ ni. Anábì sallallahu alaihi wasallam ó sọ fún wa nínú ẹgbà wa eléyìí tí alimami Ahmad gbé wá nínú musnad wọn. Anábì sọ wípé ó ní qabla sa'a, kálíkìámọ̀ tó dé, kó tó di pọ́lọ́ òun pààyè rẹ, kálíkìámọ̀ tó dé o. Anábì ní qabla sa'ati sallallahu alaihi wasallam, ó ní sinuna khadda'a, ó ní àwọn ọdún kan wà, àwọn ọdún tó ṣe wípé àwọn èèyàn wọ́n gbẹ̀tàn jẹ́, àwọn àsìkò ẹ̀tàn jẹ́ yóò gbilẹ̀ lórí ilẹ̀, àwọn àsìkò ẹ̀tàn jẹ́ yóò gbilẹ̀ lórí ẹ̀. Ànábì wa fẹ́ jíwe, Ànábì wa fẹ́ fún wa ní sifat. Kí làwọn ìròyìn àwọn àsìkò ẹ̀tàn jẹ́ yẹn? Kí làwọn ìròyìn ẹ̀? Kí làwọn ìròyìn àsìkò ẹ̀tàn jẹ́? Kí ni tí ó ṣẹlẹ̀ láwọn àsìkò ẹ̀tàn jẹ́ yẹn? Ànábì sallallahu alaihi wasallam sọ wípé àwọn àsìkò ẹ̀tàn jẹ́ yìí tóun ń sọ yìí, sinuna khadda'a, Ànábì ní kí ló ṣẹlẹ̀ láwọn àsìkò yìí? In tó ṣẹlẹ̀ náà ni wípé ẹ máa rí yusaddaqu fiya al-kadhibu wa yukadhabu fiya as-sadiqu. Ẹ máa rí páwọn èèyàn wọ́n á máa pẹ́ ní tí bá ń bá wọn sòdodo, wọ́n máa pè lónírọ́. Wọ́n máa pẹ́ ní tí bá ń bá wọn ẹni tí ń tàn wọ́n jẹ, wọ́n máa pè lólódodo. Irú ẹ̀yin tẹ́ ń tàn àwọn èèyàn jẹ báyìí, ẹ̀yin àti mudir tẹ́ ń tàn àwọn èèyàn jẹ lórí àwọn ìtukùtù tẹ́ ń tú fáwọn èèyàn, lórí àwọn ọ̀rọ̀ tó ṣe pé àgbọ́rú rẹ̀ rí. Ànábì dẹ̀ ti kìlọ̀, ó ti kìlọ̀ fún wa lórí ọ̀rọ̀ yìí. Ànábì sọ wípé onísàyẹ̀kúnù fi ákhìrì ummati unasun, ó ní tó bá di kíni, tó bá dìgbẹ̀yìn ayé o, àwọn èèyàn kan bọ̀ o nígbẹ̀yìn ayé tó ṣe wípé kí ni wọ́n máa ṣe? Yuhaddithunakum, wọ́n máa sọ fún yín, wọ́n máa gbéra wọn sípò mímọ̀, wọ́n máa bá àwọn èèyàn sọ àwọn ọ̀rọ̀ kan tó ṣe wípé ma lam tasma'u antum wala aba'ukum, ohun tó ṣe pé ẹ̀yin fúnra yín ẹ̀ gbọ́rú ẹ̀rí, àwọn bàbá yín tí wọ́n ṣáájú láti ṣe ìsìláàmù àwọn náà gbọ́rú ẹ̀rí. Ṣé òun náà kọ́lẹ̀ ń sọ yìí? Òun náà kọ́lẹ̀ àti mùdírù sọ pé Abubakar àtànábì kan ló wà nù kòtò. Ta ló sọrú ẹ̀rí náà àwọn àfáà ilẹ̀ Yorùbá? Ta ló wíru rẹ̀ rí? Ṣe bí tánàbí ń sọ lélẹ́yìí sallallahu alaihi wasallam wípé ń tẹ́ máa wí, ma lam tasma'u antum wala aba'ukum, ń tẹ́ ẹ̀gbọ́rú ẹ̀rí làwọn ẹni yóò máa sọ, ń tẹ́ ẹ̀gbọ́rú ẹ̀rí lẹ́ẹ̀ máa gbọ́ tí wọ́n máa wí. Kódà yìí nìkan kọ́lẹ̀ ẹ̀gbọ́rú ẹ̀rí o, àwọn bàbá yín tó ṣáájú yín láti ṣe ìsìláàmù náà nùlú, àwọn náà gbọ́rú ẹ̀rí. Àwọn Sheikh Adam Ali lórí, àwọn bàbá Kamaluddin Adabi, gbogbo àwọn bàbá níwò, gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá tí wọ́n ẹ̀rì mọ̀, tí wọ́n jẹ́ àwọn àfáà kàǹkà, wọn gbọ́rú ẹ̀rí. Nítànàbí sọ náà ní ìṣẹ̀lẹ̀ yìí, in tó ṣe wípé àgbọ́rú ẹ̀rí, táwọn bàbá wa náà gbọ́rú ẹ̀rí làwọn ará bí yóò máa sọ.
Ṣẹ̀rí báyìí, Ànábì wa ní pé iyyakum wa iyyahum, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, kẹsì ṣọ́ra yín lọ́dọ̀ àwọn ará bíi tó rẹ́ni ìsọnù ni wọ́n. Wọ́n fẹ́ sọ àwọn èèyàn nù ni o. Ẹ tètè pariwo wọn síta, ẹ pariwo wọn síta. Mudirul Markaz àti kíni àti Alhaji Jakmal àtàwọn irú wọn, wọ́n fẹ́ sọ àwọn mùsùlùmí, wọ́n fẹ́ sọ wọ́n nù o. Àwa ń sọ tiwa báyìí kí gbogbo ayé lè gbọ́ sí pé àwọn tó fẹ́ sọ àwọn mùsùlùmí nù, tó fẹ́ nù wọ́n ní àwọn Jakmal, Alhaji Jakmal àti Mudirul Markaz àtàwọn tukutu tí wọ́n ń tú, tí wọ́n fi sọ àwọn mùsùlùmí Yorùbá tó fẹ́ sọ wọ́n nù kó lójú ọ̀nà. Ànábì ní iyyakum wa iyyahum, ẹ ṣọ́ra fún wọn o, ẹ ṣọ́ra fún wọn o, ẹ ṣọ́ra fún ara yín kí má bàa sọnù látara wọn, ẹ dẹ̀ ṣọ́ra fún wọn. Mo rò pé yí wa. Látàṣubú ashabi, kò sí tó ṣe ẹgbà wá yìí, kò sí tó ṣe ẹgbà wá yìí. Alimami Bukhari nìkan kan ló gbé wá, alimami Muslim gbé wá, alimami Abu Dawud gbé wá, alimami Tirmidhi gbé wá, alimami Ibn Majah gbé jáde, alimami Ahmad gbé jáde. Mo rò pé yí wa. Níbo lẹ ti wá rí? So Bukhari á ní ẹ ìbẹ́nu Bukhari náà, ìbẹ́nu Bukhari náà, bí pé Bukhari nìkan ló gbé látẹ̀sọ́bù ashabi, òun nìkan ló gbé wá, òun nìkan kan ló gbé wá o. So gẹ́gẹ́ bí n ta sọ lẹ́ẹ̀kan, alimami Bukhari, Muslim, Abu Dawud, Tirmidhi, Ibn Majah àti Imam Ahmad, gbogbo àwọn ẹ̀gbà wa, àwọn olùmọ̀ tí wọ́n ẹ̀rì mọ̀ yìí, gbogbo wọn ni wọ́n wá ṣe àdàpà irọ́ láti purọ́ mọ́ Ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú gbólóhùn látẹ̀súbù ashabi. Ẹ wá ní ẹ tí ì bá gbé sí, ì bá wà zánà rẹ̀ pẹ̀lú akílù, tí ì bá gbé sínú làákàyè, ìyẹn rí wípé ọ̀rọ̀ yẹn ò correct, torí pé Ànábì kò lè máa bá àwọn sábẹ́ wí bẹ́ẹ̀. Ànábì ń sọ fáwọn sábà ni, torí pé kò sẹ́ni tó lè gbọ́rọ̀ Ànábì lọ sọ́dọ̀ àwọn tí ó wà lẹ́yìn wọn jẹ́ wọn sábẹ́ náà lọ. Nítorí bí dẹ́ ń sọ fún wọn ni pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ gbé e kúrò lọ́dọ̀ mi, ẹ gbé lọ sọ́dọ̀ àwọn tí ó wà lẹ́yìn yín. Àwọn gbọ́dọ̀ fáwọn sábẹ́ mi ṣe yẹ̀yẹ́ o, wọ́n gbọ́dọ̀ bú wọn o. Ẹ̀yin wá ń dúndùn pé ẹ kò yẹ kó jẹ́ kí ọ̀rọ̀ yín wà direct báyẹn, pé àbọ̀rọ̀ máa sọ́wọ́n sábẹ́ pé látẹ̀súbọ̀ sáábí. Mo rò pé yí wa, ọ̀rọ̀ tí ò lọ ni ọ̀rọ̀ tẹ́ sọ yóò tiẹ̀ lọ rárá. Ọ̀rọ̀ tẹ́ sọ logic tẹ́ ń ti bọ̀rọ̀ ẹ̀sìn ẹni simple arithmetic, simple arithmetic, ẹ sọ ibùlì mọ́ntìkì, simple arithmetic náà lẹ wá ń gbé wọnú ẹ̀sìn. Ẹ wá ń lo arithmetic, ẹ fi ń da orí àwọn èèyàn, fi ń da orí wọn rú. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀ o. Látara délé ẹgbà wa látẹ̀súbù àsábì, kò sí tó ṣe rárá. Matnan wa sanadan, kò sí tó ṣe. Matnan wa sanadan, sanadan wa matnan, kò sí tó ṣe àdìsí látẹ̀súbù àsábì. Mo rò pé yí wa. So ẹyẹ polo, ẹyẹ pariwo pé Bukhari lọ́nà ó gbé jáde, di pé Bukhari nìkan ló gbé wá. Bukhari nìkan kan ló gbé wá. Nínú àwọn ẹ̀tànjẹ tẹ́ fi ń ta àwọn tí wọ́n ń tẹ̀lé yín, tẹ́ fi ń tàn wọ́n jẹ náà lélẹ̀. So ẹ ṣọ́ra níbi kẹ́ máa gbé làákàyè, kẹ́ máa gbé síwájú ọ̀rọ̀ Ọlọ́run bá ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Alimamu Malik wọ́n ti kìlọ̀ fún gbogbo wa wípé idha jaa an-naqlu batala al-aql. Tọ́rọ̀ bá ti dé wá bá wa látọ̀dọ̀ Ọlọ́run bá àtànábì sallallahu alaihi wasallam, kí ló ṣẹlẹ̀? Gbòsí ọ̀rọ̀ pé ká tún ti làákàyè bọ́ mọ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nínú Musnad Imam Ahmad, wọn lè gbà tánàbí sọ pé wọ́n ní àsìkò kan ń bọ̀ lórí ilẹ̀ tó jẹ́ àsìkò ẹ̀tànjẹ, táwọn èèyàn gbẹ̀tànjẹ púpọ̀, tí wọ́n máa pe onírọ́, wọ́n máa pe olódodo, wọ́n máa pe olódodo, wọ́n máa pe lónírọ́. Ànábì sallallahu alaihi wasallam wá tẹ̀síwájú, wọ́n ní pé wa yukhawwanu al-amin, ẹni tó jẹ́ ẹni tó nígbà fipamọ́, torí pé yóò nígbà fipamọ́ pẹ̀lú gbogbo tẹ̀ ń sọ yìí, ẹ nígbà fipamọ́ mímọ̀ pẹ̀lú gbogbo tẹ̀ ń sọ yìí, kò sì jọ wá lójú, torí pé Sheikh Muhammad bin Salih al-Uthaymin, Abu Abdullah al-Faqih al-Usuli, Sheikh Uthaymin sọ pé idha hukima umuru da'wati ila al-marid min qillati al-ilm akthara ma yufsidu mimma yuslih. Tẹ́ bá gbé ọ̀rọ̀ mímọ̀, tẹ́ gbé lọ ẹni tó ṣe pé ó ní kíni ìṣàárẹ̀ àbọ̀ ẹ̀kọ́, tẹ́ bá gbélé lọ́wọ́, akthara ma yufsidu mimma yuslih, in tí ó dàrú yóò ju tó fẹ́ túnṣe lọ. Ẹwà àtìgbà tẹ́yìn àti Mudirul Markaz, ẹwà àtìgbà tẹ́ ti ń sọ̀rọ̀ mímọ̀ nílẹ̀ Yorùbá, ẹ rí i pé ń tẹ́ ń dàrú ó ń pọ̀jù tẹ́ fẹ́ túnṣe lọ. Ọdún mélòó náà lẹ́yìn náà ní kọ̀bú lọ́dọ̀ àwọn èèyàn? Ọdún mélòó náà lẹ́yìn náà dípẹ́ ẹ̀yìn náà doníwà sí ìta gbangba, Alhaji Jakmal, tẹ́ pé gbogbo lẹ̀lẹ́ dàrú, gbogbo nǹkan lẹ̀ dàrú pátápátá, kò dẹ̀ sí tó ń fà á. Sheikh Uthaymeen ti yanjú ẹ rahimahullah. Ohun tẹ́ bá ti gbé ọ̀rọ̀ mímọ̀ tẹ́ ẹ gbé lọ́wọ́ ẹni tó ṣe pé àbọ̀ ẹ̀kọ́ ń da láàmú, ó ń ṣàárẹ̀ àbọ̀ ẹ̀kọ́, in tí ó bàjẹ́ yóò ju tó fẹ́ tún ṣe lọ. Òun náà ní í ṣẹlẹ̀ yìí. Látara délé ìmá gbé ìlàkàì síwájú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, òun náà ni ó máa bí tẹ́ máa fi dáùtì ọ̀rọ̀ Ànábì.
Tẹ́ máa fi kẹ́fín pé ọ̀rọ̀ ànábì ò dọ́dọ̀ rẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì sọ̀sọ́là wọn sọ nínú ẹgbà wa tí àbúrò ẹ̀rọ àbúrò náà ló tún gbà wá o. Kò sí bẹ́ẹ̀ ṣe ní kórìíra àbúrò ẹ̀rọ àti pé òun náà ló ń gbogbo àwọn ẹgbà wá tó ń tako ọ̀rọ̀ onísọkúsọ bírú tí òun náà ló gbà wá. Ẹ kórìíra rẹ̀ tẹ́lẹ̀, ẹ kórìíra àbúrò ẹ̀rọ tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ má kórìíra rẹ̀, torí pé ọ̀rọ̀ tó tako wípé àwọn onísọkúsọ, àwọn oníwìkúwìí wọ́n wà nígbẹ̀yìn ayé, ọ̀rọ̀ tó tako àwọn ọ̀rọ̀ yìí òun náà ló gbà wá. Ilé náà tó hadha yakfi dalilan, ilé náà tó lẹ́rìí láti pé kẹ́ máa fi kóra Abu Hurairah radiyallahu anhu. Látara délé ibi àti lọ, Ànábì ní pé wa yukhawwanu al-amin, àwọn èèyàn máa gbẹ̀tàn jẹ, wọ́n á máa sọ pé ẹni tó nígbà fipamọ́, wọ́n á máa pè é pé òun gangan ni ò nígbà fipamọ́. Wa yu'tamanu al-khayin, wọ́n á máa lọ fọkàn balẹ̀ sọ́dọ̀ àwọn tó ṣe pé wọ́n ń tàn wọ́n jẹ ni. Ẹ̀rí báwọn èèyàn ti fọkàn balẹ̀ tì yín, ẹ wo báwọn èèyàn ti fọkàn balẹ̀ tì yín lórí ìwíkúwìí ìsọkúsọ tẹ́ ń sọ yìí náà, lórí ìmáa fi simple arithmetic bẹ́ẹ̀ ṣe pé nù Lẹ́fi lọ́jíìkì tẹ́ fi ń darí àwọn èèyàn, tẹ́ fi ń darí wọn rú. Ẹ̀yàn alákèlé jùlọ. Látara dé eléyìí, Ànábì ní sallallahu alaihi wasallam, Ànábì wá sọ wípé ó wá ní pé wayantiqu fiya ar-Ruwaybida, wọ́n ní àwọn Ruwaybida ẹ wà rí wọn nígbẹ̀yìn ayé, àwọn náà ni wọ́n máa wá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn fuqaha'ul muhaddithin wọ́n ní kí ni ìtumọ̀ ar-Ruwaybida? Wọ́n ní ar-Ruwaybida òun náà ní kí ni? Òun náà ní ẹni tó ṣe wípé qalilul ilm wa yatakallamu fi amril amma, ẹni tó ṣe pé ìmọ̀ rẹ̀ kéré jọjọ, òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa kíni? Òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn àwọn mùsùlùmí. Ṣẹ́rí báyìí, wọ́n ní àwọn ẹni tó ń pè ní Ruwaybida, òun náà lẹ́ni tó ṣe pé qalilul ilm, ìmọ̀ rẹ̀ kéré jọjọ, wa yatakallamu fi amril amma, òun ni wọ́n ń sọ̀rọ̀ nípa kíni? Òun ni ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn mùsùlùmí, òun ni ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn mùsùlùmí. Ṣẹ́rí báyìí, ẹ ò bẹ ti da nǹkan rú tó, ẹbẹ tí ń yí àwọn orí àwọn èèyàn tẹ́ ń yí wọn orí wọn ríbaríba. Ẹ àwọn èèyàn wá ń sọ látara ìsọkúsọ tẹ́ ń sọ, látara ìwíkúwí tẹ́ ń wí, àwọn èèyàn wá ń sọ wípé ah, akàgbákò látara hadith. Ah, mo fi ọlọ́ọ̀bá tó dá mi fi búra fún yín, ẹ lọ rojọ́ ìlọ́dọ̀ ọlọ́ọ̀bá fi tẹ́ bá túbá. Àwọn mùsùlùmí wọ́n wá ń sọ látara ìsọkúsọ tẹ́ ń sọ, látara ìwíkúwí tẹ́ ń wí, àwọn mùsùlùmí wọ́n ń tara bẹ́ẹ̀ sọ wípé àwọn akàgbákò látara hadith ànẹ́bí. Àwọn èèyàn wá ń sọ wípé àwọn ti gbẹ̀tàn jẹ pẹ̀lú àdìsí tipẹ́tipẹ́ látara ìwíkúwí tẹ̀sìn wí ni. Ẹ rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá o, ẹ rojọ́ rẹ̀ lọ́dọ̀ ọba dẹ́dà lórí gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń tara ti ń sọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Ẹ rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn mùsùlùmí wọn wá fọkàn balẹ̀ lórí àdìsí ànábì mọ́ torí ìwíkúwí tẹ̀ ń wí. Àwọn mùsùlùmí wọn gba tító pẹ̀lú àdìsí ànábì mọ́ torí ìwíkúwí àti sọkúsọ tẹ̀ ń sọ. Ẹ rojọ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run àfi tẹ́ bá túbá lókù. Ẹ alákèlé jùlọ. Látara délé nínú àwọn ìṣesí àti clear ọ̀rọ̀ wípé àdìsí látẹ̀súbọ̀ àṣàbí àdìsí tó lálàáfíà ni. Ó lálàáfíà sanadan wa matinan, ó lálàáfíà níbi ìsinádù rẹ̀, ó lálàáfíà níbi mọ́tùnù rẹ̀. Mo rò pé yíwa. So eléyìí ti clear. Nínú táwa rí pé máa sábà ṣe òun náà ni pé ẹ máa ń jàhálà àwọn èèyàn, ẹ máa ń pa àwọn èèyàn pé wọ́n ń ṣe onímímọ̀, ẹ máa sọ pé àwọn èèyàn kì í ṣe onímímọ̀. Ta ló mọ ẹ̀yin lóní mímọ̀? Alhaji Jakmal, ta ló mọ ẹ̀yin lóní mímọ̀? Ẹ sọ ní mímọ̀ kan táwọn èèyàn gbà pé ní mímọ̀ nílẹ̀ Yorùbá tó sọ pé Alhaji Jakmal lo onímímọ̀ ni. Náà ẹ̀yin lẹ wá ń jà hálà àwọn èèyàn, lẹ́ ń sọ pé lámọ yóò nímọ̀, ìmọ̀ mélòó ló ní, ẹ kíníkan kíníkan. Ẹ̀yin tẹ́ ń kílèmù mímọ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀ níbi ilimul hadith, lẹ́ ń ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀ níbi ilimul fiqh, lẹ́ ń ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀ níbi ilimu tafsir, lẹ́ ń ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀ níbi ilimu lugha. Ẹ́ gbogbo bí lẹ́ ti ń ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀. Alhaji Jakmal, ẹ̀yin iná lẹ́dẹ̀ ń sọ wípé àwọn kan òṣìṣẹ́ ní mímọ̀. Ẹ́ ẹ̀yin lẹ wá ń ṣe, ẹ̀yin lẹ wá fẹ́ ṣe sábúrú hadisi Bukhari, ẹ̀yin lẹ fẹ́ ṣe nọ́zùrù an-nadhru daqiq fi riwayati Bukhari, ẹ̀yin lẹ fẹ́ máa lọ wo hadisi Bukhari lẹ́yìn tẹ́ lè ṣàlàyé simple hadithun gorib, ẹ lè ṣàlàyé simple hadithun gorib, ẹ lè ṣàlàyé ẹ̀. Ẹ̀yin lẹ wá fẹ́ wó irú Bukhari. Ẹ jẹ́ lọ sagbéjẹ́ mọ́wọ́, ẹ jẹ́ lọ maintain local champion yín, ẹ jẹ́ lọ jókòó jẹ́jẹ́. Mo rò pé yí wa kẹfẹ̀rọ mímọ̀ fáwọn lẹ̀ fáwọn tó jẹ́ onímímọ̀. Látara délé ibi tá ti lọ, Ó ní wípé ẹ yé jàhálà àwọn èèyàn mọ́, ẹ yé sọ fáwọn èèyàn pé wọn kì í ṣe onímọ̀ mọ́. Mo rò pé yíwa eléyìí ọ̀rọ̀ tí ò da ni, ẹ jìnnà sí. Bákan náà, ẹ ṣọ́ra níbi kẹ́ máa bú àwọn èèyàn. Ẹ mọ̀ èké ìbú ṣe gán tààràtà, kò sì tọ́ lára táwọn sọ náà lélẹ́yìí. Nígbà tẹ́ ẹ bá ṣe sùúrù láti kéwú dáadáa lọ́dọ̀ àwọn onímímọ̀, láti ṣe mùjálásà dáadáa lọ́dọ̀ àwọn onímímọ̀, láti kọ́lá dàbí dáadáa lọ́dọ̀ àwọn onímímọ̀, èébú lè máa ń bú àwọn èèyàn. Èébú kí lànà bí sallallahu alaihi wasallam? Ànábì ní sibabul mùsùlùmí fusukun, ìmá bú mùsùlùmí ọmọ ìyá, kí ló jẹ́? Ìwà pòókì ni, ìwà páńlé ni, ìwà páńlé, ìwà pòókì. Kí lẹ̀ ń kọ́ àwọn tí wọ́n ń gbọ́ yín ná? Ẹ jọ̀ọ́, ẹ dákun, kí ni tẹ́ ń kọ́ wọn? Kí ni tó ń rí kọ́ lára yín tẹ́ pé èké èbú lẹ́ máa ṣe nígbà tẹ́ bá ń ṣe ẹ̀nẹ́ ń sọ̀rọ̀ mímọ́, ẹ máa ṣe èké èbú mbẹ́ náà? Kí làwọn yẹn wá ń kọ́ lára yín? Alimami Ahmad nínú Musnad wọn, wọ́n gbẹ̀gbẹ̀ wá kan wá, wọ́n ní innal fuhsha wa tafahusha laysa minal islami fi shay. Anábì ní pé ìmá ṣe kéèbú, ìmá ṣe kéèbú, laysa minal islami fi shay, kò sí ní Ìsìlámù pàápàá. Ẹ ìmá sọ̀rọ̀ páńlé, ìmá wà páńlé, kò ní sí ní Ìsìlámù. Níbo lẹ ti rí tiyín? Níbo lẹ ti rí tiyín? Kí làwọn mùsùlùmí rí kọ́ lára yín? Látara délé eléyìí níwàá gbọ́ lọ síbi ọ̀rọ̀ tẹ́tù sọ. Òun náà ni àtàárùdù bayna al-Qur'an wal hadith. Ẹ̀yin lẹ fẹ́ ṣàlàyé tààrùdù, ẹni ẹ onímọ̀ ẹnìkan sọ ní tó dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ tó fojú hàn pé kì í ṣe onímọ̀ ni. Torí ẹni yẹn sọ wípé àdìsí anabi sallallahu alaihi wasallam kò ní láéláé tako aya Qur'an, pé àdìsí anabi tó bá lálàáfíà kò ní láéláé tako aya Qur'an. Ẹ wá ní ẹ fẹ́ mẹ́rin wá wípé àìmọye àdìsí anabi tó tako aya Qur'an. Eléyìí náà tí wọ́n ń jẹ́ kó yé yín pé ẹni ẹ kì í ṣe onímọ̀. Ara tí mo sọ náà nìyẹn o. Kẹ́ máa jàhálà àwọn èèyàn, kẹ́ máa sọ pé àwọn èèyàn kì í ṣe onímọ̀. Ṣẹ́yìn wá ló ní mímọ̀? Ṣẹ́yìn wá ló ní mímọ̀ náà? Gbogbo copy and paste tẹ́ ń kó lórí íńtánẹ́ẹ̀tì yẹn náà ló sọ yín do ní mímọ̀. Allahul musta'an, kọ́lọ́n kó jọ kó là wá. Ẹ wá mú àwọn àpẹẹrẹ kan, àwọn àpẹẹrẹ tẹ́ mú wá náà lèmi náà fẹ́ mú wá o. Ẹni wípé láyé ànábì sallallahu alaihi wasallam, mo rò pé yí wa, wọ́n ní látàyé ànábì náà làwọn èèyàn ti ń rọ àdíìsì látàyé ànábì. Ẹ fún wa ní ẹgbà wa kan tó fẹsẹ̀ nílẹ̀ lórí pé látàyé ànábì náà ni wọ́n ti ń rọ àdíìsì, látàyé ànábì làwọn èèyàn ti ń hun àdíìsì. Ẹ fún wa ní àgbẹ̀, ẹ fún wa, ẹ fún wa. Torí pé ẹ sọ lẹ́ẹ̀kan pé ànábì bá wọn sábẹ́ wípé látẹ̀súbù àsáábí, kò dé kó má bá wọn sọ̀rọ̀ directly bẹ́ẹ̀. Nítorí ká ànábì máa sọ ní pé má búra yín lé ẹ kó sọ, but ànábì ń direct ọ̀rọ̀ sọ́dọ̀ àwọn sábẹ́ wípé man kadhaba alayya muta'ammidan falyatabawwa'u maq'adahu minan nar. Ànábì mọ̀ pé àwọn sábẹ́ òun wọn lè purọ́ mọ́ òun, wọ́n mọ̀ pé wọn lè ṣe ikhtira, wọn lè purọ́ mọ́, wọn lè hun ọ̀rọ̀ kọ́ ṣàfihàn sọ́dọ̀ òun, wọ́n mọ̀ pé wọn lè ṣe bẹ́ẹ̀. Àwọn tí ó wà lẹ́yìn wọn náà nànábì ń fọ̀rọ̀ yìí báwí. Ṣe ti pọ̀rọ̀ yẹn náà jọ látẹ̀súbù àsáábí báyìí? Torí pé ẹ fẹ́ escape níbi tẹ́ ẹ sọ́nbi látẹ̀súbù àsáábí, ẹ wá ń fi rilẹ̀ pé látàyà ànábì ni wọ́n ti ń rọ àdìs, látàyà ànábì náà ni wọ́n ti ń hun àdìs. Ẹ fún wa ní ẹ̀rí tẹ́ sọ yẹn, ẹ fún wa ní ẹ̀rí ẹ, ẹ dákun, ẹ fún wa ní ẹ̀rí rẹ̀, à ń retí ẹ̀ látọ̀dọ̀ yín. Náà látara dé eléyìí tí ò rújú, òun náà ni wípé àdìs ànábì sallallahu alaihi wasallam tó bá lálàáfíà kò lè tako kíni, kò lè tako àyà Qur'an. Ẹ tí wọ́n ń sọ ẹ alukurani nìkan lọ́lọ́run bá ṣe ló ṣọ́ àdìs ànábì, Ọlọ́run ò ṣọ́ àdìs ànábì. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tó jìnnà sí mímọ̀ ni. Ọlọ́run bá subhanahu wa ta'ala, torí pé kí ọ̀rọ̀ tánàbì bá sọ kó má ba di pé kò ní dọ́dọ̀ wa, torí wípé kí ọ̀rọ̀ tánàbì ò sọ kó má ba di pé wọ́n ṣàfihàn sọ́dọ̀ ànábì sallam, lọ́lọ́run bá ṣe mọ̀ọ́mọ̀ gbá àwọn olùmọ̀ tó jẹ́ àwọn olùmọ̀ gbóǹtarìgì ló fi ń gbé wọn dìde láti pé kí wọ́n máa yẹ ọ̀rọ̀ tó dọ́dọ̀ ànábì wò àtọ̀rọ̀ tó dọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀nà yìí jìn púpọ̀, ìkọjá àlà gbáà lẹ́kọjá àlà pẹ̀lú alimami al-Bukhari. Ẹ̀ tí ẹ̀jọ́ ẹ̀ẹ́dọ́ ń jẹ́jẹ́ ara yín pẹ̀lú Sheikh Albani rahimahullah, imam al-muhaddithina fi asri. Ẹ̀ẹ́dọ́ lọ́dọ̀ alimamu Sheikh Albani, ẹ wá ń lọ bá Bukhari, ẹ Bukhari tó ẹ̀rì mọ̀. La ilaha illallah, la hawla wala quwwata illa billah. Látara délé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀ o.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Ẹ wá mú àwọn àpẹẹrẹ kan wá. Àwọn àpẹẹrẹ yẹn náà, àwa náà mú wá bá yín o, á mú wá bá yín lórí àwọn nǹkan tẹ́ ń sọ yìí. Mo rò pé yí wa. So látara délé yìí, ẹ gbìyànjú kẹ́ ṣọ́ra kúnbi àwọn nǹkan yìí. Ibi àti wá lọ òun náà ni wípé ẹ wá mú àwọn àpẹẹrẹ wá pé àwọn àpẹẹrẹ tẹ́ fẹ́ mú wá yìí, òun náà ló túmọ̀ pé àdìs ànẹ́bì ó ń tako alukur'an. Ẹ wá ń sọ wípé ẹni àpẹẹrẹ tẹ́ kọ́kọ́ fẹ́ mú wá, òun náà ni wípé ẹni àdìs wípé alimọ́mù Bukhari, wípé ẹni àdìsí Aisha, pé Aisha ló wá takò wọ́n lórí wípé gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí, pé Aisha ló wá ń sọ. Ṣebí mustadrakati Aisha alabadi sahaba, òun náà ní tẹ̀ǹka ẹ tí wọ́n ń kà náà kò tún yanjú níbi kíkà rẹ̀. Àpẹẹrẹ tẹ́ kọ́kọ́ mú wá, ẹni àyà Suratul Fatir, wípé àyà yẹn, wípé alimọ́mù al-Bukhari wọ́n gbẹ̀gbà wá kan wá nínú sọ̀hí wọn. Ẹ wá ní ẹ̀gbà wá tó gbà wá nínú sọ̀hí wọn yìí, wọ́n ní alimọ́mù al-Bukhari ẹ̀gbà wá tó gbà wá yìí, gẹ́gẹ́ bí n tẹ́ sọ o, pé alimọ́mù al-Bukhari ló gbé wá wípé ànábì ń bá wọn tó ti kú, ànábì ń bá wọn sọ̀rọ̀, ànábì ń bá wọn tó ti kú, ànábì ń bá wọn sọ̀rọ̀. Àkọ́kọ́ ná, hadith yóò sínú Bukhari, inú Muslim ló wà. Ṣẹ̀rí báyìí, ẹ tún lè check fact yín right kẹ́ ẹ tó bọ́ta láti máa ṣe wá sí. Ọ̀rọ̀ tí afa yìí sọ yìí, wọ́n ní hal wajadtum ma wa'adakumullahu wa rasuluhu haqqan. Ànábì ń bá wọn ará Badr tí wọ́n kú sójú ogun bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn sàábí wọn ń pa ànábì sákèésì, kódà Umaru ló pè sákèésí. Wọ́n ní kayfa tukallimu ajsadan la arwaha fiha, bóò ló ṣe máa bá wọn ẹran ara lásán sọ̀rọ̀ láwọn tó ṣe pé kò sẹ́mi lára wọn mọ́. Ànábì wa sọ wípé ma antum bi asma lima aqulu minhum ghayra annahum la yastati'una an yaruddu alayya shay'an, wípé ẹ lè gbọ́n, èmi nìkan mo lè bá wọn sọ̀rọ̀, bọ̀tẹ́yìn ò lè gbọ́ in tèmi ń bá wọn sọ, wọn sì lè fèsì fèmí náà. Ẹ wá lọ máyà Kùránì wáyé pé ní Suratul Fatir, ẹ wá ní ẹ pé torípò wà ní Suratul Fatir wípé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala sọ wípé òun ò bùn ànábì sọ̀sọ́lá láti máa bá òun kú sọ̀rọ̀. Gbogbo àwọn mufassirun tá a wo tẹ̀fsíìrì wọn, gbogbo ẹ̀ ń bẹ́ ń bí o, gbogbo àwọn afọ́ ní tẹ̀fsíìrì, gbogbo wọn pátá, kò sí kankan nu wọn tí wọ́n tú bẹ́ẹ̀ ti tú yìí, kò sí kankan nu wọn tí wọ́n tú bẹ́ẹ̀ ti tú yìí. Wọ́n níbẹ̀lẹ̀ ti wá rí tiyín, níbẹ̀lẹ̀ ti gbọ́, níbẹ̀lẹ̀ ti gbọ́ tiyín, níbẹ̀lẹ̀ ti gbọ́ nípa inna Allaha yusmi'u man yasha wa ma anta bi musmi' man fil qubur. Wọ́n ní tí àyà yìí túmọ̀ sí, alimọ́mù Tabari tú, alimọ́mù Qurtubi tú, mo rò pé yíwa, alimọ́mù àwọn Jalalaini, tafsir Jalalaini wọ́n tú, Ibn Kathiri, ẹ tafsir alimọ́mù Sa'di, tafsir alimọ́mù Ibn Uthaymin àti gbogbo àwọn àfáà, kò sí kankan nu wọn tí wọ́n tú bẹ́ẹ̀ ti tú. Wọ́n ní àyà yẹn ò túmọ̀ pé ìbókù sọ̀rọ̀ nù sáré. Àyà yẹn tó túmọ̀ sí ni pé gbogbo wa àti tó lè ṣe fún láti pè wọ́n síbi òdodo kò lè wúlò fún wọn mọ́, torí pé wọ́n ti jáde láyé. Wọ́n ní táyà yẹn túmọ̀ sí nìyẹn. Ẹ ìbòlẹ̀ yẹn ti rí tẹ̀fsíìrì tí yín ń tàn sọ́nà nìyẹn. Tẹ́ ẹ bá ti gbọ́kànlé pé torí pé mùjárọ̀dù pé ẹ gbọ́ Lárúbáwá, ẹ fẹ́ máa tó Àlùkùránì bó ti wù yín. Àwọn màlúmọ́ọ̀tù tẹ̀fsíìrì, àwọn irinṣẹ́ ta fi ń tú tẹ̀fsíìrì kò yé yín. Mùjárọ̀dù pé torí pé ẹ ti gbọ́ Lárúbáwá, ẹ fẹ́ máa fi tú Àlùkùránì, òun náà ló jẹ́ kẹ́ máa ṣubú sínú pọ̀tọ̀pọ̀tọ̀ yìí. La fi sọ fún yín, la hazun lakum fi tafsir, wala hazun lakum fi hadith, wala hazun lakum fi lugha, wala hazun lakum fi hadith, wala hazun lakum fi fiqh. Kò sí nǹkan kan tẹ́ ní hazun bẹ́ẹ̀. Ẹ̀yin náà lẹ́ máa wá jàhálà àwọn èèyàn, lẹ́ máa pọ́n láláì mọ̀kan. Ẹ jẹ́ lọ ṣe sùúrù, kẹ́ lọ bára lẹ̀ púpọ̀. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ pọ̀ tó ṣe pé kò ṣeé sọ tán. Mo rò pé yí wa. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ó pọ̀ púpọ̀ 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 tó ṣe pé gbogbo rẹ̀ kò ṣeé ṣe kí ni, kò ṣeé sọ tán. Ẹ dákun, ẹ jẹ́ ká gbé kọlù yìí. Alaikum salaam wa barakatuh. Now.
Allah yukrimukum. Mú wa ní live program kan. Now, so látara délé, ó bùkátà pé ká lọ mójútó àwọn nǹkan yìí ní pápá mímójútó. Ẹ má bínú, kan náà àwọn àfáà ni wọ́n pè mí. Ká mójútó àwọn nǹkan tá à ń ṣe, ká ṣe sùúrù, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣọ́ra fúnra àwọn Alhaji Jakmali yìí àtàwọn orú wọn tí wọ́n fẹ́ sọ àwọn èèyàn nù, tí wọ́n ń fi làákàyè wọn tí wọ́n fi ń darí àwọn èèyàn. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, gbogbo ẹ̀ la document sí bí o, ó pọ̀ rẹpẹtẹ, torí mi tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀ ní pàápàá àlàyé, torí pé ọ̀rọ̀ yẹn kò sí mímọ̀ ń bẹ̀ rárá. Ọ̀rọ̀ tí ò sí mímọ̀ ń bẹ̀ rárá ni. Mo wá wò pé ah, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ ní tó ń pèrè lóní mímọ̀? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ìmọ̀ tẹ̀síìrì kò yanjú, ìmọ̀ àdísì kò yanjú, ìmọ̀ fíkìú kò yanjú, kò sí ìtò yanjú ń bẹ̀. Níbo la ti wá fẹ́ bẹ̀rẹ̀ fún yín báyìí? Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Gbogbo bí mo ṣe ń gbọ́rọ̀ yín báyìí, mo kàn wò pé kí ni gbogbo eléyìí báyìí náà. Látara délé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀ o. Gbogbo tẹ́ ń ṣe, àmọ́ ibi tẹ́ ẹ ti rí tẹ́ ń ṣe o. Gbogbo tẹ́ ń sọ tẹ́ fi ń dọ̀rọ̀ rú máwọn èèyàn. Ẹ wá tí wá ní wípé àlèmọ́mù Bukhari tún gbẹ̀gbà wá wípé àlèmọ́mù Bukhari wọ́n gbẹ̀gbà wá kan wá pé àlèmọ́mù pé Umar bin Khattab Abu Hafs, wípé Umar sọ wípé wàfàktu rabbi fi salas, wípé òun wàfàktu rabbi fi salas, òun láǹfààní. Wọ́n ní wàfàktu rabbi fi salas, nígbà tí alimọ́mù bin Hajar al-Asqalani al-Hafiz fẹ́ tu, wọ́n ní ìtumọ̀ ẹni pé wàfàkọ́ni rabbi, Ọlọ́run bá mi jẹ́ kí ọ̀rọ̀ mi ṣe déédéé pẹ̀lú ntọ́lọ́run bá àlékẹ́lá sọ̀kalẹ̀ rẹ̀. Eléyìí kò sí tó burú ń bẹ. Ìrun tá ń pè lónìí, ṣíbí kan náà sàbílẹ̀ kọ́kọ́ lálàá rẹ̀ kí ó tó di pé Umar bin Khattab náà sọ pé òun náà lálàá rú sàbí yẹn náà lá, kó tó di pé ànábì sàlám tó sọ wípé kó máa pèrun gẹ́gẹ́ bí irú àlá tí wọ́n lá. Eléyìí kò sí láì fi ń bẹ̀. Ọlọ́run ọba wàhálà sharafun li ashabi nabi, eléyìí àpọ́nlé ńlá ni tọ́lọ̀ balẹ̀kílá ṣe fáwọn sábì ànábì lórí wàhálà wọn, lórí ìlàkàkà wọn sójú ọ̀nà Ọlọ́run balẹ̀kílá. So túmọ̀rù bá ń jẹ́ nǹkan kan, tí ń jẹ́ nǹkan kan, tí ń jẹ̀ran rẹ̀, àbúngbà kankan lérò, tọ́lọ̀ balẹ̀kí wá wà fakọ rẹ̀ pẹ̀lú pé ọ̀rọ̀ Ọlọ́run balẹ̀kílá wá papọ̀ pẹ̀lú ẹ̀. Ó yá, kí la máa ń sọ? Ṣe báwọn bàbá náà lẹ Yorùbá náà máa ń sọ pé Ọlọ́run bá jẹ́ kí ìgbàlérò wa bá tiẹ̀ dọ́gba, àbí ará kì í sọ bẹ́ẹ̀? So Umaru ń gba nǹkan kan lérò, ó ń jẹ̀ràn nǹkan kan, nǹkan yẹn dè bọ́ sí kíni, ó dè bọ́ sí déédéé lọ́dọ̀ Ọlọ́run bá. Àmọ́ àwọn nǹkan yìí kò yé yín torí pé ìfẹ́nu dà yín láàmú, kò yé yín torí pé kíni, torí pé ẹ kórìíra Al-Imam al-Bukhari. Òun náà lẹ́tí ń tájẹ́ tiẹ̀ ẹ, Bukhari náà ló tún gbà wá o, inú Bukhari náà ló tún wá o. Àtẹ̀yìn àti sùngbẹ́tẹ́ gbẹ́sẹ̀gbẹ́ tóun náà mọ̀ tún yàtọ̀ sósì, tóun náà lè bá àfa rẹ̀ sọ̀rọ̀ pé akramakumullah, gbogbo tá à ń sọ ẹja páyà kìyàmọ́, ẹja bẹ̀rẹ̀ àtúbọ̀ tán. Gbogbo tá à ń sọ yìí, ẹja páyà kìyàmọ́, ẹja bẹ̀rẹ̀ àtúbọ̀ tán. Látara délé yìí, gbogbo tẹ́ ẹ sọ pọ̀ rẹpẹtẹ, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pọ̀ tó ṣe pé kò ṣe sọ tán. A kàn rí wípé àmọ̀ràn tá a fún yín wọ́n fi lè khitam, òun náà ni wípé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ baralẹ̀, ìmọ̀ yín ò tí ì dé ipò ń tẹ́ gbéra yín sí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ipò mímọ̀ yín ò tí ì dé ibi tẹ́ gbéra yín sí. Ọlọ́run bá tó kérò tì yín lẹ́yìn, mo rò pé yí wa, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, baralẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ táwọn olùmọ̀ bá ti ń sọ. Ẹ má máa sọ pé lára tí mo tún fẹ́ pè yín ṣàkíyèsí rẹ̀, tí mo rí pé ó pẹ̀lú tí mo rí pé ó ń kó ìnira bá yín, ó ní pé ẹ máa ń fẹ́ sọ tuntun. Wallahi kò dẹ̀ sí tuntun kankan nínú ẹ̀sìn yìí, kò sí tuntun kankan nínú Islam. Ẹ máa ní ẹ fáwọn èèyàn, ẹ fún wọn lásàímẹ́ǹtì. Tálẹ̀ fún lásàímẹ́ǹtì? Allahu akbar kabira. Mo sọ lórí Facebook page mi, mo ní wallahi lazim, mo fọlọ́ ọba tó dá mi fi búra, ìmọ̀ ń bẹ́ńlẹ̀ fa fáwọn alùsùnà bọ̀, torí pé wọ́n fẹ́ ṣe gírímọ́ńkáì, wọ́n fẹ́ ṣe kọ́ńdúkọ́ńdú, wọ́n fẹ́ ṣe mọ́tómọ́tó ni. Ẹ wá ní ẹgbẹ́ assignment, tálẹ̀ ẹgbẹ́ assignment fún? Ah, Alhaji Jack Mali, ẹ ṣe ẹ farabalẹ̀ fa, subhanallah, ẹ ṣe sùúrù fa, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run bá tó gbé yín hàn sáyé, mo rò pé yí wa, ẹ wá tètè bẹ̀rẹ̀ sí fi ìmọ̀ kún, ẹ bẹ̀rẹ̀ sí fi ìmọ̀ kún ṣúrọ̀ yẹn. Ẹ ipò tọ́lọ́run bá gbé yín sí, ó ti gbé yín sáyé already. Ẹ fi kíni, ẹ fi ìbẹ̀rẹ̀ sí nọjú sí tíra àti ìmáa sọ̀rọ̀ táwọn olùmọ̀ bá ti sọ. Mo rò pé yí wa, ẹ máa gbà pé àwọn kan wà tí wọ́n jù yín lọ bí mímọ̀.
Ìkọjá àlà ni kẹ́ ẹ máa fẹ́ jà rọ́hà Al-Imam Bukhari. Ìkọjá àlà ni, ìkọjá àlà pátápátá gbáà ló jẹ́ fún yín. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo rò pé yí wa, ẹ páyà lè kíámọ̀ yín o, ẹ páyà lè kíámọ̀ o. Ẹ yé dìfẹ́ǹdì irọ́ o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tánàbí sallallahu alaihi wasallam wípé àwọn òrùwé ibídọ̀ wọ́n wà nígbẹ̀yìn ayé, ẹ má yẹ kó ṣe mọ́ yín lára o. Ẹ má wà ní àwọn òrùwé ibídọ̀ o, àwọn tó ṣe pé ìmọ̀ kékeré ń bẹ fún wọn, tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ṣe pé ó ní ṣe pẹ̀lú gbogbo mùsùlùmí láti tọ́ wọn sọ́nà. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ pátá, kò sọ onímọ̀ tó sọrú ẹ̀. Mo rò pé yíwa ẹ̀ẹ́dẹ̀ tó àwọn onímọ̀ ẹ̀ tó wọn. Kí làwọn olùmọ̀ sọ? Wọ́n ní rahimallahu rajul, wọ́n ní kọ́lọ́ bá wọn kí arákùnrin kan, kọ́lọ́ bá wọn kárákùnrin kan. Wọ́n ní ya'rifu qadrahu wa yaqumu bihi, arákùnrin tó ṣe pé ó mọ̀ òdiwọ̀n ara rẹ̀, ó sì dúró bí òdiwọ̀n ara rẹ̀. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀ o. Ẹ ṣọ́ra níbi máa sọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ̀rọ̀ rẹ̀ rí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀. Ẹ ṣọ́ra níbi máa sọ ní táwọn olùmọ̀ sọ̀rọ̀ rẹ̀ rí. Kọ́lọ́n kó jọ kó ṣàlékún dáadáa rẹ̀ fún wa, kọ́lọ́n kó jọ kó yọ́nú sí wa. Ọ̀rọ̀ tẹ́sọ́ pọ̀ rẹpẹtẹ, ọ̀rọ̀ tẹ́sọ́ pọ̀ rẹpẹtẹ, tí pé téèyàn bá bẹ̀rẹ̀ sí tẹnu bọ̀, ìyẹn á rí pé ọdún ònìyàn fẹ́ parí ẹ̀. Ní tó bùkátà ni pé ẹ ká kọ́kọ́ lọ farabalẹ̀, kẹ́dẹ̀ máa sọ̀rọ̀ táwọn olùmọ̀ bá ti sọ. Ẹ má máa wò pé nǹkan kan jẹ́ tuntun. Ẹ dẹ̀ ṣọ́ra pé ẹ ṣọ́ra ń bí ẹ kí máa lọ ṣe nọ́kúlù nǹkan látòrí íńtánẹ́ẹ̀tì, kẹ wá rò pé ti ní ìmọ̀ tuntun kan bì kan. Wàláhì, kò sí ìmọ̀ tuntun kan bì kan, kò sí ìmọ̀ tuntun kankan bì kan. Ẹ baralẹ̀ púpọ̀. Ẹ̀yin náà lẹ́ ń sọ pé ẹ máa ń ka tíra yìí, àárí kókó tíra tẹ̀ ń ká o, torí pé ẹ sọ̀rọ̀ táwọn olùmọ̀ ń sọ o. Àwọn olùmọ̀ láwọn àwọn onímọ̀ tí wọ́n jòǹgbóǹtarìgì onímọ̀, tí wọ́n kájú ẹ̀ bí ìmọ̀ wọn, tí wọ́n pójú òṣùwọ̀n, ẹ sọ̀rọ̀ ń tán sọ o. Ìfẹ́ ẹnu ń dà yín láàmú o, ìfẹ́ ẹnu ló ń darí ẹ̀yin o. Ọ̀tọ̀ ní táwọn olùmọ̀ ń sọ o, ọ̀tọ̀ ní tẹ̀yin wí o, àtẹ̀yin àti Mudirul Markaz, ọ̀tọ̀ ní tẹ̀yin jọ ń wí o. Látara délé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀ o. Abẹ́lọ́n balẹ̀kẹ́lá kó ṣàlékún dáadáa ẹ̀ fún wa o, kó jọ kó yọ́nú sí wa o, kó lọ́n kó jọ kó bá wa ràn yín lọ́wọ́ láti tẹ̀fẹ́ inú ara yín mọ́lẹ̀, kó bá wa ràn yín lọ́wọ́ àtẹ̀yin àti Mudirul Markaz àti irú yín, wàzírù náà ń bẹ́ẹ̀, wàzírù Markaz náà ń bẹ́ẹ̀. Kọ́lọ́n kó bá wa ràn yín lọ́wọ́ láti tẹ̀fẹ́ inú ara yín mọ́lẹ̀, kọ́lọ́n bá wa ràn yín lọ́wọ́ láti tẹ ìfẹ́ inú ara yín mọ́lẹ̀, láti tẹ̀lé òdodo. Àwọn olùmọ̀ máa ń sọ wípé, wọ́n ní wípé kullu ma khalafa al-haqq ba'da zahirihi al-hawa. Gbogbo tẹ́ bá ti rí tí bá ti ń takò òdodo ọ̀rọ̀, ìfẹ́nú ni o, ìfẹ́nú ni. Ọlọ́run bá sì bẹnu àtẹ́lù ìfẹ́nú ni. Ẹgbẹ́ wa kan dé wá bá wa látọ̀rọ̀ Abdullahi ibn Abbas, bahrul umma, Abul Abbas radiyallahu anhu ardahuma. Wọn náà Abdullahi ibn Abbas sọ wípé, wọ́n ní ma zakara Allah subhanahu wa ta'ala al-hawa fi kitabihi illa zammahu. Ọlọ́run bá lékẹ́lá ò dárúkọ ìfẹ́nú nínú Al-Qur'an àfikẹ́ pé Ọlọ́run bá bẹnu àtẹ́lù ìfẹ́nú. Ẹ ṣọ́ra, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ púpọ̀, ẹ bára yín sọ̀rọ̀ o. Ìfẹ́nú dà yín láàmú o. Ìfẹ́nú ní jẹ́ kí ọ̀rọ̀ táwọn onísúnà, àwọn olùmọ̀ súnà ń sọ, tó ń jẹ́ kó gbé tí ọ̀tún wọlé, tí ń gbé tí èsì jáde fún yín. Ẹ lọ bára lẹ̀, ẹ máa sọ̀rọ̀ táwọn onímọ̀ bá ń sọ. Ẹ má máa rò pé tuntun kan wà níbi kankan, kò sí tuntun kankan níbi kankan. Mo rò pé yí wa kẹ́dẹ̀ yé jàhálà àwọn èèyàn, ẹ yé sọ pé àwọn èèyàn aláìmọ̀kan ni wọ́n. Mo rò pé yí wa nígbà tẹ́yìn náà níbi tẹ́ kù sí rẹpẹtẹ níbi mímọ̀ tí ò tiẹ̀ ṣe é kó. Látara délé, ẹ ṣe sùúrù púpọ̀, kẹ̀dẹ̀ yé ṣèké èbú mọ́, kẹyé bú àwọn èèyàn mọ́ níbi àwọn ìdánilẹ́kọ̀ọ́ yín. Abẹ́lẹ́ ọ̀bà lè kẹ́lá kó yọ́nú sí gbogbo wa, kó jọ ilé ìtasọ yìí náà kó má ṣe nígbà lẹ́jọ́ rírí wà lẹ́jọ́ bú fún wa, kó jọ kó ṣe ní sábàbí wà àlùjánnà fún wa, kó jọ kó yọ́nú sí mi àtẹ̀yìn. Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum, wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.